Ò ń blame Donald Trump. Mo kàn rẹ́rìn ibi tí mo wà yìí tí àwọn èèyàn wà yìí gbádùn báyìí. You are not a serious people, honestly. President Trump of the United States of America tó fẹ́ dá sọ̀rọ̀ yìí báyìí, ó ní every reason láti dá sí. Ìdí ni pé téèyàn méjì bá ń jà, àbí kí n sọ pé àwọn kan máa ń wá síbì kan, máa ń wá ń pa àwọn èèyàn kan, àwọn tí wọ́n ń wá síbẹ̀ yẹn tó lọ ń pa àwọn èèyàn yẹn kọ́ ló máa lọ report, right? Ẹni tí wọ́n lọ ń pa àbí lára àwọn èèyàn tí wọ́n ń kú ló máa lọ report. Ohun tó ṣẹlẹ̀ nìyẹn. Àwọn kan lọ gbéra lọ ń pester Trump. Òun ní kọ́kọ́, another other western government ni wọ́n ń pester kọ́ tẹ̀lé dá sọ̀rọ̀ yìí, kọ́ lè dá sọ̀rọ̀ yìí, because àmì ẹni tó kàn CAN ṣe yẹn, wọ́n ti rí yẹn ṣe dáadáa. At least bóyá tọ́rọ̀ yìí bá pariwo báyìí, bóyá Tinubu bàbá wa tẹ́ gbé síbẹ̀ lọ́sẹ̀ ìdíbẹ̀ bẹ̀rẹ̀ tá a fi lẹ̀kẹ̀ sí díẹ̀, bóyá wàá rí nǹkan ṣe sí. Wọ́n pariwo yẹn síta, wọ́n ti ẹ̀ try. Trump tó fẹ́ tó sọ̀rọ̀ náà báyìí, kì í ṣe pé wọ́n ní good intention, kì í ṣe pé bẹ́ẹ̀ náà l'Amẹ́ríkà náà tó fẹ́ wá dìde in support of pé Christians in Nigeria wọ́n wá ní good intention. Bẹ́ẹ̀ kọ́, níṣẹ́lẹ̀ understand bí politics ṣe ń work. Àwọn people yìí náà, wọ́n fẹ́ kí àwọn section kan láfíríkà kọ́ra wọn as saviour náà ni. Wọ́n mọ the main problem tó wà ní kìíní yìí wípé àwọn politician wa ló sponsor insecurity yìí. Wọ́n mọ̀ wípé yes, lóòótọ́, Christian ló ń fara gbájú nínú killings yìí, but kò ní ṣe pé wọ́n pa Muslim náà. Àwọn Muslim náà, àwọn jihadist náà tó ń pa àwọn èèyàn ní Nàìjíríà náà, àwọn náà kàn ń pa Muslim díẹ̀ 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 so that kò ní lè dàbí pé war against Christianity alone. So wọ́n á lè rí jihadist country, jihadist nǹkan tó fẹ́ impose lé gbogbo Nàìjíríà lórí, wọ́n á lè rí ṣe ní ìrọ̀rùn. Ẹ̀ ní lè fojú wo pé Christian ló fẹ́ wipe out. Kò kí n ṣe pé wọ́n dẹ̀ fẹ́ wipe Christian náà out completely in Nigeria. Ohun tó fẹ́ ṣe simple: wọ́n fẹ́ make sure wípé wọ́n subdue yín, wọ́n gba ilẹ̀ yín lọ́wọ́ yín, wọ́n wá impose sharia law lé yín lórí. That is what they are doing. Ta ló gbàgbé interview Commodore Ọláwùnmí? Mo post ẹ̀ láìpẹ́ yìí, Commodore Ọláwùnmí ní Channels TV. Àwọn tí wọ́n sponsor kínní yìí, they are within Nigeria. Àwọn tó ń fún wọn ní ammunition ló jẹ́ wípé àwọn western country yìí pẹ̀lú, tó túmọ̀ sí pé àwọn náà pẹ̀lú àwọn tó ń sponsor ẹ̀. Why are we lying to ourselves? Tinubu kò ní kankan tó fẹ́ ṣe ń gbẹ̀yẹn ju pé àwọn tí wọ́n ní Nàìjíríà ti bá ṣàdéhùn, ohun tó bá dẹ̀ lè tackle ló máa tackle. Kò lè tackle insecurity. Tinubu tó bẹ́ẹ̀, tó bá fẹ́ tackle ẹ̀, ẹ̀yẹn ní kò ń expose àwọn orúkọ tí bọ̀bọ̀ yìí ń sọ pé àwọn DSS yìí ní lọ́wọ́, àwọn orúkọ táwọn military ní lọ́wọ́. Ẹ̀yẹn jẹ́ kí Tinubu expose ẹ̀. Ìgbà ẹ̀ lè máa understand pé Nigeria is not for you, it's for some set of people. Company lélẹ́yìí tó yẹ pé Tinubu náà ti wá pẹ̀lú àwọn stakeholder báyìí. Tó bá gbọ́ nǹkan tí mò ń sọ yìí, kó má gbọ́, ìwọ ló mọ̀. Ẹ Tinubu Yorùbá ni ó ti ṣèdí bẹ̀bẹ̀ láti filẹ̀kẹ̀ sí, ìwọ ló mọ̀. Àwọn tó ń da Nàìjíríà rú, they don't think about tribe at all. Bóyá ló mọ̀. They are not thinking about your tribe, they are not thinking about their tribes. All they know is that they want to make Nigeria their own and turn it to a Islamic state. Kí ló ṣe wá tá a wà realistic báyìí náà, tá a kàn máa ń fi gbogbo ọ̀rọ̀, a kàn máa ń fọwọ́ pa gbogbo ọ̀rọ̀ lójú, a kàn máa ń. Ẹ̀yin Christian Nàìjíríà, ẹ má lọ dunnú o. Ẹ má lọ dunnú pé ah, Trump ti sọ̀rọ̀. Ẹ má gbàgbé pé àwọn people yìí náà lọ gbé ẹ̀sìn wá fún yín, lọ́ fi sọ ayé wa di báyìí o, lọ́ fi sọ yín dẹni tí ò lè jà fúnra yín, tẹ̀sẹ̀ ní láti lọ pe ìlú míì kọ́ máa bá yín gbèjà yín, tó sọ yín di ẹni tí ò lè dìde kó kọ̀yà fún ara ẹ̀, tó sọ yín di ẹni tí ò lè kàn kò gidi sọ pé ah no, a fẹ́ dojúkọ gọ́ọ̀mẹ̀ntì, nǹkan tó yí gọ́ọ̀mẹ̀ntì yìí ṣe fún wa yóò sunwọ̀n. Ọ ti fi omi tútù sí yín lọ́kàn, ọ jẹ́ kó yé yín wípé kò sí ìjọba tó wà ní ipò tí God of the Bible yín ò mọ̀ sí. Gbogbo yín kàn, gbogbo wa kàn ń ṣe rádaràdà lu yẹn ni. Kí n má sọ pé gbogbo yín, gbogbo wa kàn ń ṣòṣì, rádaràdà là ń ṣe, rádaràdà ni. Àwọn people yìí tó máa fi yín ka scores ní sí yìí o. Amẹ́ríkà, wọ́n fi yín ka scores o. Gbọ́ mi, United States of America, wọ́n á fi Nàìjíríà ka scores, wọ́n á fi Christians Nàìjíríà, wọ́n á fi ka scores. Tẹ́ ẹ̀ bá díje sí for that revolution tá a ti ń pariwo fún yín, kí gbogbo yín storm ilé ìjọba Nàìjíríà, kẹ́ ẹ force Tinubu. Ìrànlọ́wọ́ kan tó tẹ̀lé ṣe fún Tinubu nìyẹn, because kò lè dá àkọ́kọ́ ṣe níbi tó wà yẹn. Kí gbogbo yín dìde, kẹ́ ẹ force Tinubu láti ṣe kí ni o, láti ṣe the right thing, kó mention orúkọ àwọn tẹ̀ ń sọ yìí. Ẹ lè mọ̀ tẹ́tẹ́ face ẹ̀dẹ̀ ó dẹ̀ pé ó yá níbi tẹ́ ti ń sọ̀rọ̀ yẹn, kó organize referendum. Nígbà tó bá organize ṣẹ́ dáwọn terrorist tó bá wá kú lọ́dọ̀ tí nígbà tẹ́yìn bá gbòmìnira ní gbogbo different region yín, ẹ wá lọ ṣe ẹ wá lọ face wọn láwọn tó bá kú ní gbogbo yín tó kúrò mbẹ, ẹ wá lọ face wọn. Ìwọ tó bẹ́ẹ̀ ń sìn kó lọ face terrorist sí tó bá ní arrest yẹ, kí ló rò pé ó fà á tí Gani Adams ò fi lè sọ̀rọ̀ jáde? Kí ló rò pé ó fà á tí Sunday Igboho fi sọ pé ẹjọ́ ẹ release ẹgbẹ́ kìíní kúrò lórí kìíní mi? Òun náà mọ̀ pé òun kan lè kó gírí lọ bá wọn. Ó ti understand Nigeria báyìí sí, ó ṣe understand nsìn tó. Tinubu ò tó láti ṣe anything. Ẹ̀yin èèyàn tẹ kóra yín jọ, tẹ ẹ kọ̀, tẹ máa ń fi àwọn tó bá jáde, tó bá sọ pé ó yẹ ẹja ṣe báyìí, tẹ máa ń fi wọ́n ṣe yẹ̀yẹ́, ẹ̀yin gọ́gọ́gọ́ lè ṣe many things. Ìdẹ̀lẹ̀ ní láti ṣe òpọ̀ rárá, but laziness ló ń ṣe yín. Just gbogbo yín, ẹ feel títì. Everybody either can ask for the resignation of everybody in government, àbí kẹ́ ẹ béèrè wípé ó yá, referendum ní ìsinsìnyí lẹ́fẹ̀ẹ́ gbogbo end bad governance, end bad, end kìíní kan, end igbá kan. That revolution must ask for referendum right now, not in the constitution, no. Kò sí pé kọ́jà business constitution kọ́jà máa jókòó kọ́jà máa ìyẹn kọ́ kó béèrè ẹ̀ báyìí báyìí. Ìtàlẹ́ máa wà tẹ́tí máa ní ó yá, ẹ fẹ́ rí organisation yẹn, ó bẹ̀rẹ̀ báyìí, referendum yẹn, ó yá, fẹ́ ṣe nǹkan. Tẹ́ bá dẹ̀ rí pé yẹn long time, ó máa ti pẹ́ jù, ẹ dissolve unity àbí ẹ dissolve rádaràdà tẹ́ ń pè Nàìjíríà yìí.
Ẹ yẹ kó ní kálukú lọ face àwọn tó wà nígbò ìlú ẹ̀wò, ká máa wò bóyá máa dúró. Ṣé náà Yorùbá lẹ́wà fi ń ṣeré bí ọmọ ìjò yìí? Yorùbá òṣojo tó yẹn, ṣùgbọ́n ojo Nàìjíríà àti pé politics lẹ́fi sọ gbogbo adojo báyìí. Yorùbá ní nǹkan burúkú máa wà nígbó ẹ̀ lọ́wọ́ máa wòran. Ah, nǹkan burúkú wà nígbó wa, a máa sá kúrò lórí ilẹ̀. A ti mọ̀ pé tá a bá face wọn, àwa lọ́tún máa face padà ní ìjọba gọ́gọ́gọ́. They will descend on us. That's why you see Gani Adams, a whole Gani Adams. You think Gani Adams na small person for Yorùbá land? Do you know the number of people Gani Adams control? Forget pé bàbá òkè sábà sọ̀rọ̀ àbí nǹkan ìgbà kan. Àwọn bàbá yẹn ti fa wàhálà nínú yẹmọ èèyàn tí OPC ń control ní yẹmọ èèyàn tó wà nínú OPC ní OPC lásán. Tó bá jáde tí àwọn tá à ń sọ yìí, wọ́n máa gbàbọ́n lọ́wọ́ wọn ni. Kò ń ṣe pé kíní o, ká tó wá sọ pé kágbẹ́kọ̀yà tó wá parapọ̀ pẹ̀lú wọn, a máa gbàbọ́n lọ́wọ́, a máa gbà báyìí ní gbogbo nǹkan tó gbé dání tó dàbí nǹkan tó fẹ́ pa Nàìjíríà run lójú yẹn. We will command it and collect it from them. Kò sí nǹkan tó lé ń bẹ̀ rárá. Ṣùgbọ́n àwọn tá a fẹ́ ṣe fún, tó bá ṣe rí àti rí bó ṣe rí àti rí bó ṣe ń ṣe, ẹ̀yin lè ràn Tinubu lọ́wọ́ o. Tẹ́ bá ti wá ràn lọ́wọ́, tẹ́ flood títí, tẹ́ béèrè fún referendum àti kẹ́ ní kọ́ dissolve Nàìjíríà, tó bá ti rí bẹ́ẹ̀, ó yẹ dá ìtókù dá àwọn tó pẹ̀lú àwọn LAPC àti àwọn ọ̀dà ẹgbẹ́. Sunday Igboho ti dá ẹgbẹ́ kan lẹ́sìn irú ẹkùn lọ́pẹ́. Ẹgbẹ́ yẹn náà ò lè dá nǹkan kan ṣe o, àfi tí ìjọba Nàìjíríà tó bá sọ pé yes, àbí ìjọba state wọn kankan tó bá sọ pé ó yá, àfọwọ́sí. Wọn ò dẹ̀ tó bẹ́ẹ̀ kọ́ sọ bẹ́ẹ̀. Ìdí ni pé wọn ti gba state kíni o, state police. Kékeré lẹ pé wàhálà tó wà Nàìjíríà ni. Ẹlòmíì ò understand akọ̀ǹsí àmà sọ̀rọ̀ lófin, àmà bú àwa tá à ń sọ mú kàn wá wò ni pé we are all unserious in that country. We are all unserious. We are not. A ti gbé tribe yẹn ga ju prosperity tó yẹ ká gbé sókè lọ. Tí ó bá ń ṣe bẹ́ẹ̀ ni, tó yẹ kí gbogbo àjọ panu pọ̀, ká máa bá Tinubu, ká máa ran Tinubu lọ́wọ́ pẹ̀lú critics wa, ká fi ó ń ṣe pé critics yẹn máa kì í ṣe pé kó sọ pé ayé ti bàjẹ́ yẹn kọ́. Let him know the problem of Nigeria. Ẹ rán létí àwọn nǹkan tó ṣẹlẹ̀ nígbà Tinubu, á lè mọ nǹkan tó ń fẹ́ takù, àbí tó ṣẹlẹ̀ nígbà Buhari, á lè mọ nǹkan tó ń fẹ́ takù. Ó mọ gbogbo ẹ̀, kò tiẹ̀ ready rárá, torí pé condition tó gbé sí nìyẹn nígbà tó fẹ́ di president. Mo já ẹ tán, ó kù sẹ́mi àti ẹ lọ́wọ́ o, ó kù sẹ́mi àti ẹ lọ́wọ́. Amẹ́ríkà máa fi ṣe, wọ́n máa tún fi yín cascos tó máa pa àwọn òkè ẹ̀ tó yẹ àwọn òkè ẹ̀ o. Tó bá wá, tó bá gbọ́ pé, tó bá pé àwọn nǹkan tó wọn tó fẹjọ́ sùn wọn, tó bá sọ fún wọn pé northern part of the country ní kíni ẹ ti ṣẹlẹ̀, tó bá invade north, àti Christian tẹ́ ń sọ yìí àti Muslim náà máa fara gbà. Sọ ma ní kí Christian gbọ́ báyìí, kí Muslim gbọ́ báyìí, wọ́n máa fi yín cascos, wọ́n kàn waste life yín dànù. Amẹ́ríkà wá kí ẹ̀. Amẹ́ríkà àgàgà bọ̀bọ̀ tó wà ń bẹ̀ yìí, Trump. Trump no care o, kò send yín rárá o. Kàn máa fi yín cascos. Kì í ṣe pé nǹkan tó fẹ́ ṣe jẹ́ ní o, kò ṣe pé mọ̀ pé tó ń bá ti ṣe kinní yẹn, àwọn Christian máa dunnú. Ẹ̀mí náà làwọn tó fẹ́ gbà yẹn náà o. Àwọn terrorist dáhùn sọ́n pa yìí, ó lè má rí, ó lè má involve náà àwọn tó bá máa ju bọ́ǹbù àkọ́kọ́, bọ́ǹbù ẹ̀kejì sí o, àbí àwọn tí troop America bá máa invade lákọ̀ọ́kọ́, lẹ́ẹ̀kejì, ó lè pẹ́ wọn just innocent northerners lọ́kàn máa invade o. Wọ́n máa fi yín cascos.